Ìgbà tí Tàfá Àdìgún máa wí, ó lọ́gàá òun ní ST Ọ̀rẹ́dẹ́yìn ní gbogbo ìgbà tí wọ́n fi ń ṣòṣèlú. Kódà òun gan lórí àwọn ọmọ gànfẹ́ fọ̀rẹ́dẹ́yìn. Ló bá sọ fún ọlọ́pàá pé ní ìrọ̀lẹ́ ọjọ́ tí ìdigunjalè òun wáyé lòun tẹ̀lé ọ̀gá òun lọ sílé Felix Jumeh. Ìgbà tóun débẹ̀ lọ́wọ́n báwọn ọ̀gá ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta tó kù tóun ò sì lè sọ bóyá ṣọṣẹ́ ni wọ́n wọ̀ wá tàbá ṣọṣẹ́ kọ́. Ó ní kò pẹ́ kò jìnnà ní Felix gbé ìgò ọtí ṣìnáàpù jáde tòun tàwọn atare kankan. Ó ṣí ṣìnáàpù ọ̀hún, ló bá ta bíi mélòó kan tòun tatare kankan sórí ilẹ̀ àfi bí abọ́ rẹ̀. Felix gbé ìgò ọtí sókè, ló bá ṣe ládùúgbà pé léyìí táwọn fẹ́ ṣe yìí kó má wọ̀n wọn o, torí àdáṣe ní hun mọ́ ìgbà gbọ́dọ̀ hun mọ́. Ní gbogbo àwọn tó kù bá fàṣẹ sí i. A gbọ́ pé Felix ta díẹ̀ sọ fún ó jatare kan, làwọn tó kù náà bá ṣe bẹ́ẹ̀. Bí wọ́n ṣe múlẹ̀ rèé ni Felix bá wọlé lọ, ó lọ gbé brown paper kan jáde léyìí tó tóbi tó palì bìsìkí ńlá. Bó ṣe dé ló gbé fọ́rẹ̀dẹ́yìn, àmọ́ bọ́rẹ̀dẹ́yìn ṣe fẹ́ ṣì làmúṣẹ́ Abídógún jàgbà lọ́wọ́ ẹ̀ tó sì gbé fún Patrick Njovens pẹ̀lú orí bíbẹ́. Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá òun fọ̀rọ̀ lọ́gàá lọ́gàá ṣeré lẹ́nu iṣẹ́ wọn. Chief Superintendent of Police ló padà sí pépà ọ̀hún léyìí tó kún fún owó ńlá. Njovens wowó ọwọ́ ẹ̀ tìfura tìfura, ó ń fojú kàyé tó máa jẹ́. Ó béèrè lọ́wọ́ Felix pé lónìí ni Felix bá náwó sí ẹ̀ sókè, ó ní 5. Njovens mi rí ó ní ṣe bá a ṣe sọnù ṣèbí 7 làdéhùn ni Felix bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n lóhùn, ó lọ́wọ́n boys pọ̀ lórí ẹ̀. Njovens ní kò burú, àti 7 àti 5 kúkú dájú ká má rí nǹkan kan lọ. Ó láwọn máa fomi lò ó. Ohun tá a gbọ́ ni pé ẹnu yọ̀rẹ̀ dẹ́yìn nígbà tó dé olú iléeṣẹ́ ọlọ́pàá tó wá lọ ń bá Tàfá Ìgìrìpá tòun ti Felix. Lọ́gbẹ́ni Sunday Adéwùsì bá ní kí wọ́n tún tí wọ́n wí sọ lójú ọ̀rẹ́ dẹ́yìn, táwọn méjèèjì náà sì ṣe bẹ́ẹ̀. Felix fi ọ̀rọ̀ Tàfá Ìgìrìpá múlẹ̀ pọ̀ rẹ̀ dẹ́yìn ló kọ́kọ́ gbowó kó tó di pábídógún tàgbà lọ́wọ́ ẹ̀ tó gbé fún Patrick Njovens. A gbọ́ pé ń ṣe lẹ́sìn ọ̀rẹ́ dẹ́yìn wò béúbéú, ó fajúro, ló bá lóun ò mọ Felix, kódà òun ò délé ẹ̀ rí. Njovens, Bello tó ń tabídógún gan gbìyànjú láti sọ pé òun ò mọ Felix, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n bi Adéwùsì pé ṣé èṣù ló jẹ́ káwọn gbowó, àwọn ò mọ̀ ọ́n mọ̀. Àti ẹ̀gbọ́n pábídógún fi Jésù tó ń tànà bí bẹ́ẹ̀, kódà ó lóun máa dá owó tóun gbà padà. A gbọ́ pé gbàtọ́ rẹ̀ dẹ́yìn rí pé òun ti bọ́wọ́, òun ò sì ríbi kankan yà sí, ló bá mi rí lébélébé. Ó lóòótọ́ ni gbogbo ohun tí Tàfá Ìgìrìpá sọ, àmọ́ owó tí wọ́n kó wá ò kì í ṣe onípọ̀n nǹkan. Ẹ̀yìn ọ̀rẹ́yìn la gbọ́ pé faramọ́ tó ló ní pọ̀n nǹkan lówó ọ̀hún jẹ́. Orí rédíò lọ́wọ́ èèyàn ti ń gbọ́ pé wọ́n mú ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn lórí ẹ̀sùn ìdigunjalè àti pé ó máa farahàn níwájú ilé ẹjọ́. Ni wọ́n bá ń béèrè pé ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn wo ló digunjalè, ṣé wọ́n ṣì í mú ni? Kò lè jẹ́ ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn táwọn mọ̀ torí kò sí ní tó fẹ́ pa láṣọ funfun pọ̀ pẹ̀lú aláró. Ká mọ́ parọ́, ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn ò kì í ṣe tálákà, orí jàjẹ̀dẹ́ góńgó. Gbogbo èèyàn ló mọ̀ pòwó bẹ́ńlẹ̀ torí ohun tá a mọ̀ láàmọ̀ àkọ́bí ọmọ Ìjẹ́dòwú. Láàrin ọdún 1942 sí 1962, olóyè ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn kọ́ ilé àwòṣífìlà dàmí ẹnu mẹ́fà sọ́wọ́n agbègbè tó ṣe kókó tó ṣe pàtàkì lórílẹ̀‐èdè yìí. Mẹ́rin nínú ẹ̀ ń bẹ nìbàdàn, ó kọ́ kan sọ́ṣọ́dì, ó sì kọ́ ìkan tó kù sí àárín gbùngbùn Ìkẹjà nílùú Èkó. Tá a bá wá ní ká sọ nípa ọkọ̀, ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn ní ọkọ̀ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tó kún fún ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tòun ti ọkọ̀ bọ̀gìnì tí wọ́n fi ń kẹ́rù. Agbára ń bẹ lágbọn òṣèlú, ó sì bímọ ọkùnrin àtọmọbìnrin, kódà àwọn ọmọ ẹ̀ lé lọ́gbọ̀n níye. Ẹ̀gàn ní ọ̀hìn Ọlọ́run farabalẹ̀ bùkún ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn. Ìgbà tó dọjọ́ ìdájọ́, àwọn èèyàn ń rọ́ kẹ̀tìkẹ̀tì láti ìlú Èkó, Ìbàdàn tó ń tògèrè Rẹ́mọ lọ sílùú Ìlọrin láti lọ́ọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé sọ̀rẹ́dẹ́yìn ni wọ́n mú. Àmọ́ sí ìyàlẹ́nu ọ̀pọ̀lọpọ̀ lólùfẹ́ tòun tàwọn ọ̀rẹ́, Ọ̀rẹ́dẹ́yìn ló ń káwọ́ pọ̀nyìn rojọ́. Wọ́n fẹ̀sùn ìpàdé àpòpọ̀ láti gba dúkìá tí wọ́n jí gbé tòun ti dídàbòbò wọn ọ̀daràn kàn wọ́n. Nílùú Ìlọrin bá mi tìtìtì, àfi bẹ́ẹ̀ ni pẹ́rù gbẹ́jọ́ bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Olóyè Rotimi Williams ló ń gbẹjọ́rò fún ẹ̀sìn Ọ̀rẹ́dẹ́yìn tòun ti Patrick Njoven, nígbà tí Richard Akínjídé ń gbẹjọ́rò fún Bello tòun ti Abidogun. Tí àròjọ́ takò ní àgbà fún ìpínlẹ̀ Kwara, ọ̀gbẹ́ni Anthony Ẹkúndayọ̀ ń rojọ́ takò wọ́n níwájú ilé ẹjọ́. Lọ́rọ̀ bá di gbàgbós láàrin àwọn agbẹjọ́rò mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ náà jẹ́.